Dédé àsìkò yìí o, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tí ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́. Orúkọ mi ni Síkírù Adékọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Àlùjọ FM. Ní àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ ìyá wa Alhaja Lizzy Anjorin àti ọkọ wọn Mr Lawan Baba Adini of Nigeria. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan, mo dúpẹ́, mo dúpẹ́. Mo dẹ̀ ti fi ń dá wọn lójú pé Adékọ́lá, I'm still a loyal boy, Àlùjọ is a loyal boy. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin blogger pátápátá tẹ́ wà lórí Facebook tí ẹ jẹ́ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àkọ́kọ́, ṣe rí àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àti blogger, iṣẹ́ wa ó fẹ́ jọ mọ́ra wa. Kò dẹ̀ sí bá ẹjọ́ fẹ́ ṣe pọ̀ tí a ní rẹ́, kò sí bá ẹjọ́ fẹ́ ṣe pọ̀ tí a ní jà. Tá bá ti jà, ẹ jẹ́ ká parí ẹ̀. Tá bá ń rẹ́, ẹ jẹ́ ká tún rẹ́ dáadáa. Ọlọ́run Ọba á wà pẹ̀lú wa. Gbogbo ẹ̀yin blogger pátápátá, èyí tó jẹ́ pé tẹ bá sọ wọn nǹkan kan míì tí bá correct yín, tó bá fẹ́ dàbí pé báyìí ìjà wà láàrin èmi àti yín, mo fi àsìkò yìí bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ jọ̀wọ́, ẹ dáríjì àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, ọmọ yín, ẹ dáríjì mi. Gbogbo blogger pátápátá tó wà lórí Facebook ni mò ń sọ ọ̀rọ̀ eléyìí fún. Gbogbo ẹ̀yin blogger yẹn, ẹ má wàá jẹ́ ká máa rí i pé à tẹ bá sọ̀rọ̀, ọmọ Adékọ́lá sọ̀rọ̀, àbọ̀bọ̀ yẹn ọ̀tá wa ni. Mi ń ṣe ọ̀tá anybody. Bí iṣẹ́ wa ṣe lọ nìyẹn. Ìgbà míì wẹ̀ lè sọ̀rọ̀ kó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe máa rò ọ̀tọ̀, bí mi ṣe máa rò ọ̀tọ̀. Tá bá jà, ẹ jẹ́ ká parẹ́. Ẹ jọ̀ọ́, gbogbo blogger pátápátá, gbogbo all bloggers, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Anybody tó bá mọ̀ pé mo ṣe òun, kí wọ́n dáríjì mi. Ìyẹn ẹ̀kan mo fi ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ìyá wa, ìyá olókìkí, àgbà blogger tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Esabod. Ìyá abiyamọ, abiyamọ ń gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta sí wèrè. Ẹ̀yin náà níyà wa, torí pé kò sí bá fẹ́ ṣe tí ọmọdé bá ṣe àgbàlagbà, tágbà bá ṣe ọmọdé, ọmọdé yẹn náà ló máa bẹ àgbàlagbà. Ìyá ò, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tó bá wùn kí n ṣẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Gbogbo fans ọmọ ewé pátápátá ní Nàìjíríà, ní lókè òkun, gbogbo anybody tó bá rí i pé àwọn ọmọ Adékọ́lá báyọ̀ rude ni, báyọ̀ ṣẹ̀wọ̀n ni, ẹ má rò bẹ́ẹ̀, ẹ má rò bẹ́ẹ̀ rárá. Ẹ jọ̀ọ́, iṣẹ́ wa ló gba bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi nítorí Ọlọ́run Ọba. Tẹ bá dẹ̀ wá wo ọ̀rọ̀ èmi àti ìyá Esabod, ẹ rí i pé ìyá tá à ń sọ yìí, ìyá olókìkí ni. Ọmọ tó wà níwájú yìí, ọmọ olókìkí ni. Bàbá wa, ọ̀gá wa Kọ́lá Olóòtú, wọ́n sọ̀rọ̀, ẹgbọ́n nǹkan tó sọ.
Ìran dandan kan èmi èyí sì gbọ́ gbogbo ẹni tí ó bá lógo, èmi wo program ẹ̀. Bí ìyá ewé bá bú mi ní ìsìn, ọbẹ̀ sọnù. Ìyá ewé a àwọn ológo, àwọn ológo tán yányánú. Bí ìyá ewé bá bú mi
bàbá yìí sọ, bàbá yìí ní èèyàn ẹnikẹ́ni tí Esabod bá dárúkọ ẹ̀, á jẹ́ pé ẹni yẹn ní ògo. That is to say, bí ìyá ṣe dárúkọ mi yẹn, ẹ̀yin náà ti mọ̀ pé ọmọ ológo ni mí. Ẹ̀yìn díẹ̀ nìyẹn. Ìyá Esabod ní dárúkọ ẹ, tó bá lò fèsì, á jẹ́ pé ò fẹ́ rògo lò nìyẹn. Ìdí nìyẹn. Màmí Aláṣàbí, ẹ má bínú mà, ọmọ yín ni mo jẹ́ o. I'm loyal to everybody. Torí Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tí bá ṣe any bloggers, torí Ọlọ́run, ní àsìkò yìí, ẹ dáríjì mi. Torí Ọlọ́run, ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tí bá ṣe any bloggers, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Ọlọ́run Ọba á wà pẹ̀lú gbogbo wa. Ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Síkírù Adékọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Àlùjọ FM, èmi ni mò ń sọ fún yín pé I'm still a loyal boy to everybody. Ẹ ṣé gan ni.